Ẹ̀yin olólùfẹ́ mi, congratulations, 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 congratulations to Prime Boy. Inú mi dùn, ayọ̀ mi kún lórí ọ̀rọ̀ Prime Boy. Gbogbo social media ti kún fún congratulations. Yá, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú pé mi ò tiẹ̀ kí yín jàre. Yá, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọdẹ òdùn bí? Ojúmọ́ tó mọ́ wa lénìí, ojúmọ́ ire ni. Ọ̀nà wa là sówó, á là sọmọ, á là sẹ́mi gígùn, àìkú baálé ọ̀rọ̀. Yá, gbogbo ojú tó ń wò mí yóò ní fọ́ lágbára Èdùmàrè. Kódà gbogbo etí tó ń gbọ́ mi kò ní di lágbára Èdùmàrè. Ọ̀rọ̀ Prime Boy, òun ni mo tún ní kí n sáré wá fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí. Ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́ gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ó dẹ̀ ṣeé ṣe kí ẹ̀yin kan kẹ́ má ti gbọ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ̀ ti gbọ́, ó yá, ẹ wá gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ní congratulation fún Prime Boy. Tèmi náà dẹ̀ confirm pé yá, congratulation, congratulation, congratulation for Prime Boy. Yá, ìròyìn tó tẹ̀ wá létí ni wípé wọ́n ní ilé ẹjọ́ ti dá Prime Boy sílẹ̀. Wọ́n ní embargo tí wọ́n gbélé Prime Boy lórí látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn lórí ọ̀rọ̀ justice for Mohbad, wọ́n ní ilé ẹjọ́ ti gbé embargo yẹn kúrò. Ṣe é pó tọ́pẹ́ ọmọlọ́mọ, odindi ọdún kan ó ti lé báyìí ń sìn, kẹ́ẹ̀dẹ̀ gbé embargo léèyàn láì gbé, láì fà, láì pa, láì ṣe nǹkan kan, kọ́dẹ̀ dédé gbé embargo léèyàn nítorí wípé wọ́n fẹ́ cover justice for Mohbad. But Ọlọ́run ọba tó wà lókè kò kúkú sùn, ó dúró ti Prime Boy gbágbágbá. Àdúpẹ́ báyìí, wọ́n ti gbé embargo kúrò lórí Prime Boy o. But ẹ̀yin olólùfẹ́ mi, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Prime Boy ló máa mọ ibi tí ara òun kù sí? Ohun táwọn Yorùbá ṣe máa ń pòwe nìyẹn pé àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ aré kan bẹ̀. Àwọn mọ́là tó máa ń wá látòkè ọ̀yà yẹn, àwọn náà máa ń gba àdúrà yẹn. Ẹ̀ ṣẹ́ bẹ́ẹ̀ mọ̀, àwọn akọ̀ọ̀kan máa ń kàn fún wọn lówó ni. Ẹ gba ₦5, ẹ gba ₦10, ẹ gba ₦20, ẹ gba ₦50. Àdúrà ńlá dẹ̀ ni o, bàbá àdúrà ńlá burúkú. Ó tiẹ̀ ní mọ́là kan, àràárọ̀ báyìí bí n bá ṣe ń débi iṣẹ́ ní Òṣòdì báyìí, bí ó máa ń ṣọ́ mi ni. Àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ àrí kan bẹ̀, dáadáa wa kò ní bàjẹ́. Bó ṣe máa ń gbàdúrà yẹn nìyẹn. Ó ti mọ̀ pé tóun bá ti gbàdúrà yẹn, mo máa sá fún un lówó ṣáà ni. Ohun tó bá bá lọ́wọ́ mi náà ni mo máa ń fún un. A ò mọ implication àdúrà yẹn ńgbà yẹn, a ò mọ powerful àdúrà yẹn ńgbà yẹn. Ẹ wo Prime Boy yìí sìn, tó bá ń sọ pé àkóbá àdàbà, ohun tó ń pè lákòbá nìyẹn. Ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, kò sínú ilé níbi tó gbé ti ń ṣe Mohbad lọ́ṣẹ́, kò bá wọn délé. Ilé ni Mohbad gbẹ́mìí mì sí, ojú ọ̀nà lòun ti padà. Ẹ ò bọ́ ṣe rope ẹ̀, odidi ọdún kan ó lé báyìí, ọmọ ọlọ́mọ kò lè jáde, kò lè kúrò ní vicinity ẹ̀. Vicinity ẹ̀ tí mo mì ní pé kò lè kúrò, tó bá yẹ pé kò ló ń gbé, kò lè kúrò lẹ́kọ̀ọ́ yẹn. Ó dàbẹ̀ ní pé Àbújá gan-an ló wà nígbà yẹn. So mí pé kò ní lè kúrò ní vicinity Àbújá yẹn, kò lè wá sí Èkó, kò lè wá sí Ìbàdàn, kò lè lọ sí Ìlọrin. Iṣẹ́ ẹ̀kọ́ bẹ́ǹdì, kò lè gba ṣóò. Ojú táwọn èèyàn fi ń wo ò da, ojú ọ̀daràn, ojú ìkà, òun náà wọn lòmíì gan tún fi ń wò wẹ́. Àwa dúpẹ́ sí pé wọ́n ti gbé embargo yẹn kúrò lórí ẹ̀. Prime Boy ló máa mọ bínú òun ṣe máa dùn tó. But Prime Boy, mo bẹ́ẹ̀ dúpẹ́, mo bẹ́ẹ̀ yọ̀. Ẹ ogun àjàyè ni tó, ogun ni o, ogun ni o, ogun ni o. Kọ́ ni wọ́n ń wá èèyàn kọ́ léèyàn gbọ́dọ̀ kúrò ní Vicinity kan, ogun ní o. Àdúpẹ́ pé ogun pé wọ́n ń wà, ó ti kúrò ńbẹ̀. Ogun pé kò ní freedom, ó ti kúrò ńbẹ̀. Prime Boy ó ti ní freedom báyìí sìn, ó lè lọ sẹ́niwìà tó bá wùn. Ogun àjàyè ni. Prime Boy, mo bẹ́ẹ̀ dúpẹ́. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí. Ẹ̀bẹ̀ náà ni mo kúkú máa ń bẹ̀yìn fún àǹfààní àwọn tí wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, torí gbogbo anákọ̀ọ́lá máa ń wá sórí social media lẹ́ẹ̀kan náà. Mo mọ̀ pé ó ṣeé ṣe kẹ́yìn kan ti gbọ́, but fún àǹfààní àwọn tí wọn ò tí gbọ́, fún àǹfààní àwọn tí wọ́n tún sì lè wo fídíò, ẹ bá mi share sí wọn, ẹ bá mi share, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, gbogbo yín ni mo rí o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ lọ́wọ́ yín gan, mo dúpẹ́ gidigidi gidigidi gidi gan, mo dúpẹ́ gidi gan. Gbogbo ẹ̀yin tẹ́ tún ṣe máa subscribe, mo dúpẹ́ lọ́wọ́ tiyín náà. Ṣé máa ń sọ, ọkàn ẹlòmíì máa ń fò ni, ẹlòmíì kókàn tẹ́ ni ọkàn àti fò. Message tó fẹ́ gbọ́ yẹn, òun ló máa ń wà lọ́kàn ẹlòmíì. Ẹ bó ṣe ń wò mí, ó yá, tẹ subscribe. Kò já ẹ lówó, wọn já owó, wọn já nǹkan kan, ọ̀fẹ́ ni subscribe. Ó yá, tẹ̀ ẹ̀hẹ́n, ó yá, ẹ tẹ̀, ẹ tẹ̀ ẹ̀hẹ́n. Yá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ẹ ṣe gan. Ṣé ọwọ́ tẹ́ fi tẹ́ yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Owó lẹ máa fẹ́ fi kà, owó, owó, owó lẹ máa fi kà, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Yá, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, Prime Boy ló máa mọ irú dùnú tó wà báyìí sìn, òun ló máa mọ ayọ̀ tó kún inú ẹ̀ báyìí sìn, because kò ń ṣe nǹkan tó easy kọ́ kéjì èèyàn bí ìgbà tá a gbé wọ́n kéjì ẹni pé má kọjá àbí tó wà yẹn. But now freedom ti dé. Mo bẹ́ẹ̀ yọ̀, mo bẹ́ẹ̀ dúpẹ́. And kò wá tí ì tán síbẹ̀ o, Prime Boy. Àwọn àgbà bọ̀, wọ́n ní tí náà bá tí ì tán láṣọ, ẹ̀jẹ̀ ò tí ì tán lẹ́ẹ̀kan náà o. Struggle continue o, struggle continue lórí justice for Mohbad. Struggle continue, dúró sórí ẹsẹ̀ ṣọ́ra àsìkò tó wà yín sìn. Àwọn anti-justice, wọ́n lè máa wá fowó tempt ẹ o, wọ́n lè máa fowó dán ẹ wò. Má dà wọ́n lóhùn o, má listen sí wọn, torí gbogbo àwọn tó ń fún lówó náà, bọ́ ṣe máa ń wọlé sí wọn lára díẹ̀ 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 díẹ̀, òun nìyẹn. Ẹkú dẹ̀ ti mọ̀, àwọn kan wà tó yẹ pé ebi nà ni wọ́n, elébi ni wọ́n, àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí. Tó bá ti fún wọn ní 200,000, wọ́n ti rówó pínlẹ̀ ayé wọn nìyẹn. Prime Boy, struggle continue. Ẹlẹ́dàá Mohbad tó dúró tiẹ̀ tí ogun yìí tó fi jàjàyè, á sì máa dúró tiẹ̀. Pàdé ẹni o, pàdé ẹni Mohbad, ọ̀rẹ́ ẹni Mohbad, ọ̀rẹ́ àti kékeré ẹni Mohbad. O gbọ́dọ̀ jagun yìí ní àjàyè. A gbọ́dọ̀ wá justice fún Mohbad. Ohun tó bá fi mú àwa tá a mọ Mohbad rè, àmọ́ iye tó ṣúrí, àmọ́ yẹ́ rè, àmọ́ bàbá rè, àmọ́ ìdílé rè, tá a fi dúró tì lórí ọ̀rọ̀ justice yìí. Ìwọ mọ Mohbad dáadáa o, ẹ jọ gbé dáadáa, ẹ jọ rìn dáadáa, ẹ jọ ṣe kékeré dáadáa. O gbọ́dọ̀ dúró títí. Wọ́n ní ìbẹ̀rẹ̀ oṣù oníṣẹ́ o, àfẹn tó bá forí tì dópin o. Yà, struggle continue. Justice for Mohbad must continue until tá a bá gba justice fún Mohbad. Òun ni gbogbo a máa tó relent. Tá a bá tí ì rí justice yìí gbà, à ní relent o. Prime Boy, má relent, struggle continue. This justice for Mohbad, we must take it. Yà, ẹ̀yin lólùfẹ́ mi, lórí ọ̀rọ̀ Prime Boy nìyẹn o. Ẹ jẹ́ ká bá a dúpẹ́. Mo bẹ́ẹ̀ dúpẹ́, congratulation pé o ti ní freedom ẹ̀ báyìí sìn. Glory be to God. Congratulation. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ti gbọ́, yà, Prime Boy yìí sìn, wọ́n ti gbé embargo orí ẹ̀ kú. Embargo pé kò lè jáde, kò lè travel, kò lè ṣègbà kan, kò lè ṣàwo kan, ó lè lọ ṣiṣẹ́ ajé ẹ̀ báyìí sìn. Ẹ congratulate ẹ, gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ congratulate ẹ. Yà, àwa náà congratulate ẹ̀yin báyìí. Congratulation. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ti mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Prime Boy, òun náà mo ní kí sáré wá já yín sí, kí sáré wá gbé sí yín létí, ẹ̀yin tèmi, èmi ti yín. Yà, fún àǹfààní ẹ̀yin tí ọ̀nà yín sì jìn, ẹ bá mi share fídíò yìí kó lè kan àwọn tí ọ̀nà wọn sì jìn lára, àwọn tí wọn kì í má tètè wá sórí social media. Ẹ bá mi share fídíò yìí kó lè kàn wọ́n lára. Kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Lórí ọ̀rọ̀ Prime Boy, àní rí jù báyìí lọ. If there's any information against Prime Boy again, mo máa mú wá fún yín. Ire o,